Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kẹ́yìn ọmọọba látòrí mọ́lúbe. Mo kí yín. Ẹ bá rọmọ àwọn ọmọọba ìdílé mẹ́rẹ̀ẹ̀rin lẹ̀ wónú. Ẹ bá rọmọ ọba mi tó bá ṣe kínní tí ọba against wa lọ́tẹ̀ yìí, ẹ kẹ́ ẹ lọ yẹ nítorí ìyá tèmi ọmọ ẹni tó ń bí mi fún ọ̀pọ̀ àwọn ọmọ ọba nù. Ẹ̀yin olóyè, mo kí yín àti ẹ̀ àti hùn níwò àṣẹ Ọlọ́run ọba ni. Èmi Ọlọ́run máa sọ èmi ọ̀pẹ ń bẹ́ẹ̀. Ìwọ tó bá ń wá pọ̀ bẹ́ẹ̀ jọba nísìn ní sùúrù after ń lo 50 50 ni mo wà mí, 120 ni màá lọ. So lọ sí mi dọ̀ nítorí àwọn tí a máa du ọba, àwọn gangan ni wàhálà lé ọba. Wọn ìfẹ́ gbà wọn máa kíákíá títí ayérayé ni a máa fẹ́ fi dùn. Ẹ lọ ní sùúrù, Ọlọ́run ní máa fi ìyàn síbẹ̀, wọ́n kọ́ ló gbé ẹ̀ síbẹ̀. Wọ́n bá wù mí, wọ́n lọ bá wù mí kó lóun ó mú mi lọ́lọ́la. Iṣẹ́ eré tí n bá ti ṣe, iṣẹ́ eré tí mo bá ṣe, òun nìkan ni máa 120 ní lò tó kẹ́ ẹ lọ sí mi dọ̀.
Èmi kọ́wọ́ níwájú rẹ̀ lọ bí mi dáa. Èmi tó jẹ́ pé mò ń ṣàwàdà ni mo ti withdraw. Padà mo sí èmi. Bí wọ́n bá fẹ́ ṣe èèyàn tí ẹ ó ṣe èèyàn pa ni. Ṣẹ́gun, kí ló dé tó juwọ́ sí mi? Kí ló dé tó kí mi látàárọ̀? Ṣẹ́gun, kí ló dé? Kúndé láti kí ló dé tí wọ́n tó juwọ́ sí mi kẹ́ kí mi? Ẹ̀yin méjèèjì ṣe bẹ́ẹ̀ yìí là ń kí ẹgbẹ́ ìdájọ́ papọ̀. Ẹ lọ ká màlà wá, ẹ bẹ́ẹ̀ fi kọ́ pọ́ọ̀kù yín ọlọ́run ni. Ẹ̀kọ́ làbí bá mọ́ ọmọ bẹ́ẹ̀ máa lọ. Wọ́n kọ́ kí mi mọ́lẹ̀. Ẹ ẹ̀rọ tí fẹ́ràn lọ́rẹ́ ẹ̀. Ní gbogbo orílẹ̀-èdè rẹ̀, NURTW ni mo mọ̀ nígboro.
Honorable Saka Ogunleye is also here. Honorable Saka Ogunleye Yusuf is the Honorable Commissioner for Works and Infrastructure, Ondo State. He's representing the governor of Ondo State, Arákùnrin Rotimi Ọdúnayọ̀ Akérédolú. You are welcome, sir. Alhaji Musa Alubankudi, àwọn náà wà ní ẹ̀ka àbọ̀sà. Báṣọ̀run Àkànní Orítókẹ́, àwọn náà wà níbí. The ACG is also here. Oguntuase Adeyinka is the ACG of the NSCDC, Nigerian Civil Defense Corps. You are welcome, sir.
Kí. Professor Hamidu Sani tí wọ́n ṣojú fún Dr. Mutalu tí wọ́n jẹ́ alága fún Jaiz Bank. Akínyẹn káàbọ̀ sà. Papọ̀ lábẹ́ alága bàbá wa Baálé Ọlọ́ba ti ìjù ọba, bàbá mi Oyèkọ́lá Gabriel, mo kí yẹn káàbọ̀. Ẹ wá jẹ́ kí àwọn bàbá wọn orí adé, àmọ́ kí n tó lọ bẹ̀ yẹn, mo tún kí bàbá wa Alhaj Fadilat Sheikh Muhammadu Yakub Abdulbaki Muhammad, the Wazir of Yorùbá land, mo kí yín ẹ káàbọ̀ sà.
Bẹ́ẹ̀ náà ni à ń fi àsìkò yìí kí àwọn bàbá wa Alhaji Tọmọrí Tajudeen, léyìí tó jẹ́ pé oníṣòwò pàtàkì ni wọ́n. Àwọn bàbá wa tí wọ́n ń ṣojú àwọn náà ni Dr. Awal Ibrahim, another business mogul and one who is respected in the industry, not only for his versatility but also for his love for Allah subhanahu wa ta'ala and also his kind-heartedness and philanthropic gestures. Akin ẹ̀kọ́wé ẹ̀ka àbọ̀sà.
Ẹ̀yin àyàn, ẹ kú àpọ́nlé, ẹ kú àyẹ́sí bàbá wa, àwọn bàbá orí adé, àwọn bàbá orí adé tí wọ́n ti wà ń bí láàárọ̀ yìí. Mo ti rí bàbá mi. Tí wọ́n jẹ́ olóbu ti ìlú wa Ìlóbù. Kábíyèsí o, ẹjá ṣe kábíyèsí. Bẹ́ẹ̀ ni bàbá wa àágbérí ti ìragbérí, His Royal Majesty Ọba Dr. Agbọ́adé Mákànjúọlá, ẹjá ṣe kábíyèsí o. Bàbá wa His Royal Majesty Ọba Dr. Adékúnlé Àṣàmú Oyèyẹmí Tẹ́wọ́gbadé kìíní, Ọlọ́ba ọ̀fọ̀ba ilé, kábíyèsí o. Bàbá wa His Royal Majesty Ọba Ọlátúbọ̀sún Azeez Akire ti Ìkirè ilé, kábíyèsí o. Bẹ́ẹ̀ ni bàbá wa.
Orúkọ bàbá wa His Imperial Majesty Ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí, aláṣẹ lórí òrìṣà àròlé Olódùmarè tìlú kìíní, olúwo ti gbogbo ilẹ̀ Ìwó pátápátá ní tilé gbogbo. Òun náà ni à ń kí gbogbo wa káàbọ̀ máa wọlé máa bàbá sí ìlú Òdìdẹrẹ́.
Ọmọ Kọ́lá wọlé, ìlú bẹ́ẹ̀ lóye.
Ọ̀kan pàtàkì nínú ìlú ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé bàbá wa láti ara Ọ̀ọ̀nìrìṣà, direct descendants of the Ọ̀ọ̀nìrìṣà, òun náà ni àwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀. Tá a bá gbàgbé, Ọ̀ọ̀ni gangan.
Ló bí Tolú tó tẹ ìlú Ìwó tó. Bẹ́ẹ̀ ni bàbá wa tó sì wà níkàlẹ̀, bàbá wa tó wà níkàlẹ̀, bí bàbá ṣe wà yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.